Ẹ kú dédé àsìkò yìí níbikíbi tí ẹ ti ní láǹfààní àti gbọ́ mi. Mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ ètò Yorùbá Dùn Lédè. Ẹ káàbọ̀ sórí abala òwe lẹ́ṣin ọ̀rọ̀. Ọ̀rọ̀ tí a ó máa gbé yẹ̀wò lónìí sọ ni ọ̀rọ̀ tí à ń pè ní káà. Káà, èyí tí olóyìn tí àmì orí rẹ̀ ń jẹ́ mídò. Káà, mídò. Káà ni ohun tí olóyìnbo ń pè ní compound. Òwe tí ó wá mú ọ̀rọ̀ náà dání sọ wípé àpọ́nlé ni ìyá káà. Ìyá kan ò sí ní káà tí kò ní orúkọ. Ìtumọ̀ ẹ̀ ni wípé kí a máa pè èèyàn ní ìyá àdúgbò, ìyá àdúgbò kò túmọ̀ sí pé ìyá àdúgbò yìí ò lórúkọ. Ṣùgbọ́n àpọ́nlé òun ló jẹ́ ká máa pe ènìyàn ní ìyá àdúgbò. Kí irú ẹni bẹ́ẹ̀ kí tí ayé bá wá ń pọ́nyàn lé, kí ènìyàn náà gbìyànjú láti máa pọ́nra èèyàn lé àti láti máa dá àpọ́nlé padà sọ́dọ̀ ẹni tó bá ń pọ́nyàn lé. Nítorí pé ẹni tí à ń pọ́nlé tí kò bá pọ́nra rẹ̀ lé, irú ẹni bẹ́ẹ̀ lè kan àbùkù. Èyí ni fún tòní. A ó ní ìpàdé ayọ̀ nígbà mìíràn. Mò ń bọ̀, n ò ní pẹ́.